Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin kan tó o bá ti mọ̀ pé o jẹ́ onígbéraga, tó o mọ̀ pé ara ẹ ò gbà wò sí, jọ nítorí Ọlọ́run, máa wá sí ìlú òyìnbó, wá ṣọlidé, kó o máa padà. Tó bá ti jẹ́ onígbéraga, olórí kunkun ọkùnrin, tó ti jẹ́ ọkùnrin tó jẹ́ wípé gbogbo ìgbésí ayé ẹ bó ṣe rí rèé, tó o bá wá fẹ́ gbé nílùú òyìnbó, bóyá òun bọ̀ wá bóbìnrin, àbóbìnrin ló fẹ́ gbé wá, kó gbogbo ìgbéraga yẹn kó o bọ́ sí Murtala Muhammed Airport ní Èkó ní Nàìjíríà, kó tó wọ ìlú òyìnbó, kó tó wọ ìlú òyìnbó. Nítorí pé tó o bá ti nígbéraga nílùú yìí, ṣe rí ìlú òyìnbó kì í ṣe Nàìjà, ìlú obìnrin ni, ibi tí right àwọn obìnrin ti wà protected ni, ibi tí wọ́n ti ń gẹ obìnrin, tó ti ń kẹ́ obìnrin ni. Gbogbo ẹ̀yin onígbéraga ọkàn lọ́kùnrin, kí ló dé tó o dẹ̀ mọ̀ pé ò tí ì níwèé ìgbélùú, tó o mọ̀ pé ọwọ́ ẹnu kìnìún tó jẹ́ obìnrin níwèé ìgbélùú ẹ̀ wà? Ta ló ń di ọ̀dẹ̀? Ta ló ń di amukumẹ́kọ̀ọ́ bí kò ń ṣe wọ̀? Ta ló ń di ọ̀dẹ̀ gbadé? Ta ló ń fi ìtìjú kárùn dé ibi ayọ̀ ẹ̀ bí kò ń ṣe wọ ọkùnrin? Torí nílùú yìí, ẹnu mi ni mo fi ń kékéwú, ni mo fi ń pe Jésù, kò rán. Ta ló ń da ẹnu tó ń lá òbò obìnrin tìdítìdín, tí wàá máa rí ìdí tó máa yọ nínú ẹ̀ báyìí, wàá fẹnu pọnlá, wàá ṣe pù, wàá tún gbẹnu sí i? Ta ló even gan tó bá ń lá òbò obìnrin tó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀, tó bá buṣó, tó bá bí ẹ pé ṣó rùn, wàá sọ pé perfume ni, wàá pẹnu mọ́ ni, ó dùn, wàá máa sọ pé iṣu ẹ̀ rùn. Kí fùrọ̀ obìnrin máa kó máa rùn ìgbẹ́ gan, wàá máa ní perfume hood ló ń rùn jáde ń bẹ̀. Tó bá nígbà tó mọ̀ pé o fẹ́ gbàwé, ẹnu kìnnì ẹni tó wà nílùú òyìnbó tí ò níwèé, bí ẹni tó wà lẹ́wọ̀n ni tẹ́ bá mọ̀, bẹ́ẹ̀ni tó wà ní inú hell ni tẹ́ bá mọ̀. Tó bá ti mọ̀ pé o ò lè, ìwọ ló máa wà submissive fóbìnrin nílùú yìí tó o bá ti gba ìwé nílùú òyìnbó, ìwọ ló máa wà submissive. Gbogbo àwọn ìwà jàgídíjàkan, àwọn ìwà àfáà ní mí, pásítọ̀ ní mí, àwọn ìwà nílé wa ọkùnrin ló máa, obìnrin ló máa ń ṣe kíní kan yẹn, ó máa rí mọ́lẹ̀ ní Nàìjíríà. Àwọn ìwà gbéraga wàá rí mọ́lẹ̀ ní Nàìjà ni. Ìwé ìlú òyìnbó easy. Obìnrin tó bá fẹ́ fún ẹ níwèé, tí ò bá ṣe pé orí inú yín ọkùnrin míì fẹ́ bà tòdì ẹ̀ jẹ́, gbogbo garagara gànràngànràn, gbogbo wọ̀nrànwọ̀nràn wọ̀nrànwọ̀nràn lára ẹ, ṣé kò yẹ kó o bẹ́ẹ̀rì ẹ̀ ní fún obìnrin tó bá fẹ́ fún ẹ níwèé? Obìnrin tó bá fẹ́ fún ẹ níwèé, ó ń lọ́kọ ìyá ẹ, ó ń lọ́kọ ìwọ níyàwó. Náwọn obìnrin míì tiẹ̀ pé wọn kí ẹ bóyá ojú wọn ti rí nǹkan téèyàn bá ní lèèyàn máa ń lò as a weapon. Weapon ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì tó níwèé nìyẹn. Tó bá fẹ́ fún ẹ níwèé àti níwèé nílùú òyìnbó, tó bá mọ̀ pé ò fẹ́ sunú òtútù, tó ò fẹ́ káṣírí ẹ tú, tó o dẹ̀ mọ̀ tó o fẹ́ kán dá ẹ padà sílé, tó o fẹ́ ṣe wàhálà, tó bá jàjà rí obìnrin tó forí ẹ mọ́lé tó fẹ́ fún ẹ níwèé, bí ẹni tó fẹ́ fún ẹ ní mansion ni, bí ẹni tó fẹ́ fún ẹ ní odidi estate ni. Ó yẹ kó o pàṣẹ fúnjà lọ gẹ́gẹ́ bí ọkùnrin. Ó yẹ kó o fi orí balẹ̀. Ó yẹ kó o bẹ́rì gbogbo wọ́nran wọ̀nran wọ̀nran wọ́nran. Ó yẹ kó o farabalẹ̀, kó o di ọ̀dẹ̀, kó o di arìndì, kó o di amukumẹ́kọ láti gba nǹkan tó wà lẹ́nu kìnìún. Ọkùnrin tó bá ti ní ìgbéraga nílùú yìí, wàá pẹ́ lọ́wọ́ immigration. Tó bá jẹ́ pé obìnrin ló fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀, ta ló ń pe wèrè lọ́kọ ìyàwó bí kò ń ṣe ọkùnrin tó bá fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin? Ta ló ń di arìndì tó ń di ọ̀dẹ̀? Ta ló ń di ọmọdé? Ta ló ń sọ̀rọ̀ ẹ̀dìyàwó bí kò ń ṣe ọkùnrin tó bá fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin? Gbogbo ọkùnrin tó bá ti ní ìgbéraga nínú ìlú yìí, ṣáà mi sọ pé ṣe ló wá ṣọlúdé tó o lọ. O ò lè fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin nínú ìlú yìí kò ká apá rọ, kò sọ pé àfáà ni mí, wòlíì ni mí. Wàhálà òbò tó bá rídìí nínú òbò yẹn gan, wàá ṣe wàá túnú, wàá tún continue láti máa la wàhálà fùrọ̀ tìgbẹ́tìgbẹ́. Honestly, ta ló ń mú omi period ọkùnrin obìnrin, wàá fọ pátẹ̀, wàá fún omi yẹn lójú ẹ̀ báyìí, wàá máa fi tẹ̀bà kó bá lè. Ó bá ní kí ló dé tó fi ń fomi ẹ̀jẹ̀ mi tẹ̀bà, wàá gbọ́ pé ìfẹ́ ni. Ìwọ dẹ̀ ló mọbi tó ń lọ. Mo ń fi yẹn sọ̀rọ̀ fún ìwọ ló mọbi tó ń lọ. Wàá mú omi period ẹ̀ báyìí, wàá pátá ẹ̀ tó bá fọ̀, wàá fún omi ẹ̀, wàá dà mọ́ omi gbóná, wàá fi ro ẹ̀bà. Á ní kí ló dé? Ìfẹ́ ẹ̀ ló kó sí mi lórí, kó bá lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ ni.
Bẹ́ẹ̀ ló ṣe ìwọ tó bá fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin, gànràngànràn ò ràn, wàdùwàdù ò ràn, wọ̀nrànwọ̀nràn ò ràn. Ìwé ìlú yìí, obìnrin tó bá fẹ́ filẹ̀ fún ẹ, bẹ́ni tó fẹ́ gbé ilé ayé ẹ̀ fún ẹni wá láti kẹ̀ ẹ́ láti pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ kẹ́ ẹ rí bí lọ. Ẹ láti tijú, fi ìtìjú gbadé, fi ìtìjú kárùn sọ̀rọ̀ ẹ dárídì ọ̀bọ ọ̀dẹ̀. Àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà mọ̀ pé tó bá ti gbà á, bóyá obìnrin míì tó ti ṣu sága, bóyá obìnrin míì tó mọ̀ wípé kìnnì kan, ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà mọ̀ pé tó bá ti gbà á, ó ti bọ́ lọ́wọ́ àwọn. So gbogbo nǹkan tó bá fẹ́ fojú ẹ rí, tójú ẹ bá máa rí, wàá fi ìtìjú kárùn ni. Ẹni tó wà nílùú òyìnbó tí ò níwèé, bẹ́ni tó wà lọ́gbà ẹ̀wọ̀n ni, bẹ́ni tó wà lọ́gbà ẹ̀wọ̀n ni. Tó bá jàjà wá rí obìnrin kan tó gbé ẹ sílé tó fẹ́ ṣèwé fún ẹ, kí ló dé tó di arìndìn? Kí ló dé tó gbé agbára, kó gbé gbéraga, kó gbé wọ́nranwọ̀nran lẹ̀? Kí ló dé tó ká? Because ordinarily an average Nigerian man, bó ṣe rí nìyẹn, wọ́n máa gọ̀rọ̀gọ̀rọ̀ yìí ni. Àpapà Yorùbá gọ̀rọ̀gọ̀rọ̀ yìí, bó ṣe máa kágbá ìmí kò dẹ̀ ní kọ́bọ̀ lápò, kò tún lóko. Á dẹ̀ fẹ́ ṣe, á fẹ́ ṣe ọkọ, kò lóko, kò lọ́rọ̀ rẹ lẹ́nu, kò lówó. Bí ò tiẹ̀ lówó, wàá lọ́rọ̀ rẹ lẹ́nu, wàá lájò. Ìjẹ̀bú ní àjò jòwó, kò lájò, kò lówó, kò lóko. Ó dẹ̀ fẹ́ gbà nǹkan lọ́wọ́ obìnrin, wàá dẹ̀ tún fẹ́ máa ṣe báyìí. Kò lè work nílùú yìí. Ìlú yìí máa ń protect right obìnrin ni. Ọgbà Édẹ́nì, tó bá ní bó ṣe describe ọgbà Édẹ́nì tó beautiful fún obìnrin, ọgbà Édẹ́nì nílùú òyìnbó, ọgbà Édẹ́nì nílùú òyìnbó fóbìnrin, níbi tó jẹ́ wípé bí wọ́n ṣiṣẹ́ ń gbà míì, wọ́n á jẹun, níbi tí wọ́n ti ń protect right wọn. Àgbàlá ìtura tó bá ní pé níbo lọ̀run wà, ọ̀run ní ìlú òyìnbó jẹ́ fóbìnrin. Ṣé rí gbogbo ẹ̀yin onígànràngànràn, ẹ̀yin ọkùnrin onígànràngànràn, ẹ̀yin oníwòtòwòtò wòrowòro, ẹ lè work nílùú yìí. Ẹ bá mọ̀ pé fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin, ẹ lọ sọ pẹ́dà, ẹ lọ sinmi ẹ̀dọ̀, ẹ lọ wálé, ẹ lọ farabalẹ̀, ẹ pé wèrè lọ́kọ ìyàwó. Gbogbo nǹkan tí obìnrin yẹn máa rí tó máa pé ha, bó tiẹ̀ jẹ́ pé o mọ ibi tó ń lọ lè máa ṣe. O ò lè fẹ́ gba ìwé. Tó o bá ti gbàwé ìlú òyìnbó, ti gbòmìnira ni. Kó má tiẹ̀ tí ì ní pálí bẹ́ẹ̀, kó ti wà lọ́nà àti ní pálí, òmìnira ló ní. Ká ń bèrè pé kó tún wá ní pálí. Obìnrin dẹ̀ mọ̀, àwọn èèyàn mọ̀. So ẹ̀yin ọkùnrin tí ò bá gbọ́n la fẹ́ gbé garù, ó lè gbé garù sóbìnrin ìlú òyìnbó, tó pàápàá tó bá níwèé tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Òun láti sinmi ẹ̀dọ̀ ni. Honestly, tó bá ní ìwé tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, òun láti gbé agbára lẹ̀, òun láti tẹ̀ jẹ́jẹ́. Gbogbo àwọn agbára tí ò já nǹkan kan, tí ò mọ nǹkan kan yẹn, òun láti rúga yẹn sílẹ̀, kó drop gbogbo àwọn ego yẹn, kó drop ẹ̀ ní Murtala Muhammed Airport, Nigeria, Lagos, Ìkẹjà. Wàá drop gbogbo agbára yẹn, gbogbo ego yẹn, gbogbo irúga yẹn, wàá drop ẹ̀ síbẹ̀ kó tó tẹkọ̀ létí. Torí tó bá ti wọ bí, different ball game ni. Tó bá ti wọ America, different ball game ni. Níbi tí wọ́n ti ń bó tán ti ná ní obìnrin. Àfobìnrin tí ò bá fẹ́ jẹ́ kó wẹ̀wọ̀n ló máa gbọ́wọ́ sókè lù nílùú òyìnbó tó máa lọ scot free. Àfobìnrin tí ò bá fẹ́, tó bá kọ̀ wò tó abiyamọ mọ́ ẹ lára. Ìlú tí wọ́n ti kí ń tẹ́ pé wọ́n ti kí ń abuse, ìlú tí wọ́n ti kí fi ń lùyàn. Ẹ wo ọmọ tí wọ́n expel from Unizik. Yes, a mọ̀ pé ọmọ yẹn rude bẹ́ẹ̀. Tó bá jẹ́ ìlú yìí ni, wọ́n máa prosecute lecturer yẹn gan, because kò ní right láti fọwọ́ kan ọmọ yẹn. Lecturer yẹn ò ní right láti fọwọ́ kan. Ó lè sọ excuse, òun náà touch ẹ̀. Kí ló touch ẹ̀ fún? Ọmọ yẹn a mọ̀ pé ó rude, but lecturer yẹn, àwọn méjèèjì náà máa gbẹ̀san, náà máa gba ìdájọ́, náà máa gbàdájọ́. Lecturer yẹn ò ní right láti touch ọmọ. Ó touch obìnrin dẹni nílùú. Irú nǹkan báyẹn, wọ́n máa ń take it on board. Tó bá jẹ́ pé ìlú yìí ni, bọ́n ṣe expel ọmọ yẹn, tí lecturer yẹn ò bá ṣọ́ra, òun ló máa ṣẹ̀wọ̀n, torí kò suppose láti touch ọmọ. Ó lè fẹnu sọ̀rọ̀, àdẹ̀rí pé ó fẹnu sọ̀rọ̀ nìkan, àrí pé ó touch ọmọ yẹn, ó touch ẹ̀. Kí ló touch ẹ̀ fún? So ìlú yìí, ìlú tó ti ń protect right obìnrin ni. Gbogbo ẹ̀yin alápáre gàngàn, alápá áńgà, mi ò lè lákó, mi ò lè lápò, wàhálà òbò ti fùrọ̀ ti fùrọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbàgbé, ẹ̀yin gan ló yẹ kẹ́ máa fomi menstruation tẹ̀ bá kóbìnrin máa rí. Tẹ́ bá ń lábò gan, tídìí bá wà ńbẹ̀, ẹ ṣe bá ẹ continue láti máa la. Bọ́n bá bu sósì yín lẹ́nu gan, wọ́n bá ní ṣé òórùn ẹni perfume ni kwàdá ìmọ̀ gbádùn, ó yà yá sí. Kẹ́ ẹ lọ bá orí ara yín sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí ego àbí wọ́nranwọ̀nran kó ba nǹkan tẹ́ ẹ gbé dání tó wà important jẹ́. Abánidakọ̀ kì í báni débẹ̀, abánidébẹ̀ kì í báni dá sí. Ẹ káàárọ̀.